Hello, hello, hello. Bẹ́ẹ̀ ni, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́, a kú àìsàn bí táwa. A lè kú ìrọ̀lẹ́, a kú ìyálẹ̀ta, a kú ojú ọjọ́ ṣeré, ẹ ṣé gan-an, ẹ dẹ̀ kú alẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé ọ̀rọ̀ wọ́n máa ń ròyìn. Wọ́n ní Naomi o, òun àti kábíyèsí. Wọ́n ní Love Jantis yẹn pé ó lágbára, ó serious báyìí o, nǹkan tá fẹ́ nìyẹn. Ah, a ó máa yege, inú ó máa dùn, ayọ̀ wa kó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa àti olólùfẹ́ Naomi. Bẹ́ẹ̀ ni bó ṣe yẹ kó rí nìyẹn. Bíbélì sọ pé ìró ayọ̀ la ó máa gbọ́ ní ọ̀dọ̀ àwọn olódodo. Bẹ́ẹ̀ ni, bá ṣe máa gbọ́ ìròyìn ayọ̀ ni. Tí wọ́n ní gbọ́ ìró ìbànújẹ́ in Jesus' mighty name. Amen. Lọ́ bá ní kábíyèsí pé Naomi ń bó ló wá, ṣó wà lákùrẹ́ torí òun gbọ́ pé ó lọ sí Èkó. Ó ní bẹ́ẹ̀ ni pé òun ti dé. Lóun ti dé. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé lọ síbi báyìí, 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 ibi tí. Oh, thank you, my Lord. Pé ibi tí àwọn máa ti meet tí wọ́n bá wá sí Àkúrẹ́ pé kó máa bọ̀. Kì í ṣe gbogbo ìgbà ló máa lọ sílé tó níbi kan sí. Táì pé kábíyèsí tún ní mansion ní Àkúrẹ́ fún ti ibi tí wọ́n tún máa ń dúró sí. Ó ní kí Naomi wá bá òun bẹ̀. Wọ́n kí bá Naomi lọ síbẹ̀ kó dúró dè wọ́n. Lọ́ bá náà lọ bẹ̀, Naomi wá dé bẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó máa obey ọkọ. Kíákíá ó ti lọ bẹ̀. Kò pẹ́ náà ni kábíyèsí rí. Kábíyèsí wá gbé pé àwọn fẹ́ lọ síbi kan kó wọlé, ó wọnú mọ́tò. Wọ́n ṣe ṣá drive dé ibi estate kan. Wọ́n ròyìn estate yẹn pé one of gigantic hospital, gigantic estate ní Àkúrẹ́ yẹn, pé one of the best of the best. So at the end of the day, wọ́n ní wọ́n ṣe dé, wọ́n ti ṣí gate yẹn lẹ̀, wọ́n wọlé. Wọ́n bọ́ ṣe wọlé ṣá. Ní Naomi wá sọ pé kábíyèsí, níbo leléyìí tá a wà yìí? Ó ní ẹ pé òun kọ́ ni kó wá fi, òun kàn wá wo nǹkan kan bí ni. Ó ní wọn bọ́lẹ̀. Ní Naomi wá bẹ̀rẹ̀ sí ní wò rá, rá, rá. Nígbà tó wá yá kábíyèsí, kábíyèsí wá bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà fún Naomi. Bí Naomi ṣe fi torí òun tó rí gbogbo all tribulation ní ààfin òun, torí òun ni Naomi ṣe ń ṣe gbogbo eléyìí ló ṣe ń rọ́jú ló ń ṣe pé òun dẹ̀ fẹ́ appreciate Naomi. Wọ́n ló bless ẹ, bless ẹ, bless ẹ. Bó ṣe ń bless ẹ ló ń bless àwọn ọmọ Naomi. Wọ́n ní Naomi wá sọ pé ó ṣà ń ṣe àmín àmín kábíyèsí. Ó ní gbọ̀ wá yá. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àdúrà ní kábíyèsí ni ó yá. Ní káwọn ní kí driver tó, ó ní kó tó wọlé. Driver, wọ́n ò tí rí, wọ́n ò tí dé ibi tán lọ. Wọ́n ní kábíyèsí kọ́kọ́ yà síbẹ̀ ló bá yá. Ló bá tún drive out. Wọ́n ní bó ṣe drive out ni. Meanwhile, kábíyèsí tí wọ́n á lọ, wọ́n tún lọ, wọ́n tún gbé náà, wọ́n tún gbé wọn. Wọ́n ní àwọn entourage pẹ̀lú kábíyèsí àti àwọn alàgbà méjì. Òyìnbó rò pé àwọn nínú rẹ̀ tí kábíyèsí. Ọlọ́run ló mọ èèyàn rẹ̀. Wọ́n ṣà ní àwọn alàgbà méjì tẹ̀lé wọn. Wọ́n ní bí kábíyèsí ṣe ń ṣàdúrà fún Naomi, wọ́n ń pàtẹ́wọ́. Ó ń ṣàdúrà fún Naomi, wọ́n ń pàtẹ́wọ́, wọ́n ń ṣe amen, amen. Ah. Ó ní àdúrà kan tó ṣe fún Naomi, ó ṣe ni gbogbo wọn dẹ̀ kú sẹ́rìn. Wọ́n ní Naomi ṣà ń surprise kábíyèsí. Bẹ́ẹ̀ nígbà tí wọ́n tún ṣe ń lọ tán lọ. Meanwhile, gate ibi tó ń lọ gangan, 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 wọ́n ní tẹ́ bá dé ibẹ̀, wọ́n kàn ti ṣí ibẹ̀ yẹn lẹ̀ pé kábíyèsí ti contact wọn pé kán ṣe. Àṣé kábíyèsí lọ ra mansion, gigantic mansion ńlá kan tó ti ra lẹ̀ fún Naomi. Wọ́n ní bó ṣe dé bó ní kábíyèsí wá mú kọ́kọ́rọ́ jáde. Ló mú lé Naomi lọ́wọ́ kọ́kọ́rọ́. Wọ́n ló rà á ni, ó ra ilé yẹn síbẹ̀. Ní, ó ra ilé yẹn sínú estate ṣá. Wọ́n ní bí Naomi ṣe bẹ̀rẹ̀ sí ní pé kí leléyìí kábíyèsí, kí leléyìí kábíyèsí. Ó ní ìwọ ni, ìwọ ló ní, torí ẹ̀ ló ń ṣe Ní kí wọ́n kọ́kọ́ yà síbẹ̀ kó òun pray fún ẹ. Torí nǹkan tó ti pass through ní your life o, life ẹ̀, pàápàá jùlọ ní life kábíyèsí. Pé ó lágbára pé òun ò lè fi ojú olóore gúngi. Òun wò ó, òun wò ó, òun pé kí lóun tún fẹ́ ṣe fún Naomi. Ló ṣe tún lọ ra gigantic kíní ilé yẹn fún ní estate tí wọ́n ló lágbára o. Wọ́n lẹ́ni débẹ̀ ló lè sọ pé ìròyìn yẹn kò tá fojúbà. Wọ́n lóun ni o. Itú tí kábíyèsí tó pa ní fún Naomi ní ẹnu ọjọ́ mẹ́ta yìí tún ni o. So bó ṣe wá di pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo oríṣiríṣi àwọn ọ̀dàgbà àwọn kíní, wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n tún wá pray. Wọ́n tún pray fún Naomi bí gbogbo ẹ̀ ṣe máa, bó ṣe máa rí, bó ṣe máa lọ, bí gbogbo nǹkan ṣe máa rí. Wọ́n náà ṣà pray fún Naomi. Wọ́n ní àwọn àgbà sọ pé Naomi, pé ìwọ náà ló lè ṣe, ìwọ náà ni kábíyèsí lè ṣe eléyìí fún, pé kì í ṣe pé àwọn ò mọ̀ pé ó ṣe bẹbẹ fún kábíyèsí. Pé àwọn náà, pé kábíyèsí mọ oore, òun ló ṣe ń san ẹni oore. Ah, wọ́n ní Naomi kan bú sẹ́kún ni, ẹkún ayọ̀ dẹ̀ ni. Ah, wọ́n ló kọjá sísọ. Wọ́n ní ìròyìn ò tá fojú bá. Wọ́n ní Naomi wá short of words again. Èmi gan pàápàá nígbà tí mo gbọ́ gbogbo news yẹn ṣe lórí mi kan wò ní internet space, allegedly bá ṣe gbọ́. In fact, ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà lóòótọ́, wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà. Wọ́n ní ẹni tó bá dẹ̀ farabalẹ̀, tó rọ́jú, wọ́n ní sùúrù lè ṣe òkúta jiná. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ, wọ́n ṣe ń wí. Sùúrù lè ṣe òkúta jiná bẹ́ẹ̀ tí fún ẹni tó bá forí tì. Àti pé kò sí nǹkan tí Ọlọ́run ò lè dá lára nínú ayé ẹ̀dá. Nígbà tó bá rí ẹ pé ó ní sùúrù, ó tún máa ń fi gbogbo nǹkan fi tẹ́ ẹ lọ. Ọlọ́run ló fún èèyàn náà o. Kò sí bí èèyàn ṣe lè ní sùúrù, nígbà bá yá Olúwa tú. Olúwa máa sọ pé, "Ah, eléyìí mi ò lè ní sùúrù yẹn mọ́." From there, Olúwa tún, á tún miss opportunity. Kọ́lọ́run má jẹ́ ká miss opportunity tọ́lọ́run dálẹ̀ fún wa, tọ́lọ́run ti ṣe fún wa ká má miss. Ju gbogbo ẹ lọ, wọ́n ní kàbí tó bá jẹ́, wọ́n ní ẹni tí Ọlọ́run bá sí lẹ́yìn ẹ̀, Ọlọ́run má jẹ́ kó pòfo. Naomi jẹ́ èèyàn Ọlọ́run. Ó dẹ̀ jẹ́ ẹni tọ́lọ́run ti dá. Ọlọ́run dá o. Àkàndá èèyàn kan lọ́lọ́run dá Naomi. Torí ẹ lọ́lọ́run fún ní gbogbo ẹ̀mí sùúrù. Ó dá látọ̀run. Tẹ bá rí action Naomi àti behaviour Naomi, ẹ mọ̀ pé kò sẹ́ni tó lè farawé. Ẹ̀yin ẹlẹ́ran ara lásán ò lè farawé Naomi torí Ọlọ́run dìde dá. Ó dá, ó dá lọ ayé ọ̀tọ̀. Ṣé ẹ mọ̀ pé ẹ̀mí sùúrù yìí gift ni? Ẹlòmíì kò sí nǹkan tí ẹ máa ṣe fún máa ní sùúrù. Kí Ọlọ́run kó fún wa ní oore ọ̀fẹ́. Kó fún àwọn ọmọ wa náà lóore ọ̀fẹ́. Kó fún gbogbo wa lóore ọ̀fẹ́ tá a máa fi máa bí ẹ. A máa ní sùúrù dúró de àsìkò wa. Torí ẹlòmíì ò ní sùúrù. Ẹlòmíì bó ṣe wà yẹn wọ́n ò ní ní sùúrù. Wọ́n ṣe wàdùwàdùwàdù, wọ́n á tún ṣí kúrò ní. Wọ́n á kú dédé bèbè díẹ̀ báyìí pé kí ire wọn tẹ̀ wọ́n lọ́wọ́. Àìní sùúrù tó, torí Ọlọ́run ò fún wọn ní oore ọ̀fẹ́ yẹn. Kọ́lọ́run kó fún gbogbo wa lóore ọ̀fẹ́ ká rí bá ti ṣe ká rọ́nà gbégbá, ká rí sùúrù láti fi jẹ́ kí ire wa kó tẹ̀ wá lọ́wọ́ lórúkọ Baba tí Ọmọ àti tí Ẹ̀mí. Iṣẹ́ yìí wa. Ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi subscribe, kẹ́ ẹ bá mi fi tó kù sí comment section. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe. Ẹ ṣé tẹ́tí sí wa, Jésù Olúwa wa. Amen. Thank you very much.